Ẹ káàárọ̀. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí wa káàkiri diaspora, gbogbo bàbá wa orí adé ọ̀run ìlẹ̀kẹ̀ ọbẹ̀ látòrí bàbá wa Onírìṣà, káàkiri gbogbo àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá pátápátá. Mo kì í wípé kádé ọpẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ kó pẹ́ lọ́wọ́, kó dọ́kínní, káṣí ọpẹ́ lẹ́nu lọ́kànrin kéṣe. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún yín, ẹ̀mí gígùn àlàáfíà fún yín, àmín àṣẹ. A ò ní rógun, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà nílẹ̀ Yorùbá. Àkóbá àdábá, Ọlọ́run jẹ́ ká rí. Ogun lé ò ní jà wá, ogun ta ò ní jà wá, àmín àṣẹ. Ẹ rí wípé inú ọdún tuntun la wà yìí. Àwọn bàbá wa olóyè Chief Sunday Igboho, wọ́n bá gbogbo wa sọ̀rọ̀. Àwọn bàbá wa Professor Banji Akíntóyè kágbọ̀ dálẹ́, wọ́n bá gbogbo wa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Yorùbá tàtà wípé a ò gbọ́dọ̀ túra kalẹ̀ o, a ò gbọ́dọ̀ túra kalẹ̀ inú ọdún tuntun la wà yìí. Then fídíò yìí gangan ó dá lé lórí wípé inú ọdún tuntun la bọ́ sí 2026. Ọdún yìí àsanwó-sówó, àsanwó-sọmọ, àsanwó-sẹ́mi gígùn, àsanwó-sáìkú baálé ọ̀rọ̀. Gbogbo nǹkan tí àwa ọmọ Yorùbá tá à ń lé tọwọ́ wò tí ì bá, pẹ̀lú ògo Ọlọ́run lọ́dún yìí ọwọ́ máa bá. Gbogbo àwọn ohun búburú tó wà lórí ilẹ̀ wa, pẹ̀lú ògo Ọlọ́run lọ́dún yìí náà ni gbogbo ọ̀ kánṣu láì ní pẹ́, láì ní jìnnà. Bá a ṣe wọnú ọdún ìgbọ́mọ̀ kánṣu ní, àmín àṣẹ. Ìrere ní a máa tọ̀ wá wá. Ẹ̀hẹ́n, àwọn bàbá wa olóyè Chief Sunday Igboho, àwọn bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n ti fi ọ̀rọ̀ lélẹ̀ ní ọdún tuntun yìí. Wọ́n ṣàdúrà fún gbogbo wa pátápátá, wọ́n ṣàdúrà fún gbogbo wa látòkè délẹ̀, wọ́n ṣàdúrà fún gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ṣàdúrà fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. So bí nǹkan ṣe wá ń lọ, bí ètò sì mọ̀ tónú ọdún yìí, ọ̀nà wo ni àwọn ọmọ Yorùbá la fẹ́ gbé gbà? Ọ̀nà wo la fẹ́ rìn tí Yorùbá Nation fi tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú rọrùn, láì ní sí wàhálà, láì ní sí fìtínà, láì ní sógun, bá a ṣe ń ṣe bọ̀ wọ́rọ́wọ́ pẹ̀lú rọrùn? Àwọn bàbá wa olóyè Chief Sunday Igboho, bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n bá wa sọ̀rọ̀ nínú ọdún yìí. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ láti ẹnu wọn.
Wa ní message tuntun tí mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ, ibi tí ìrìnàjò Yorùbá Nation dé àti ìgbésẹ̀ tó kù tán fẹ́ gbé. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀ ni mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ lẹ́nu wọn. Ó yá, jẹ́ ká lọ gbọ́.
Gbogbo ọmọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín káàkiri ayé o, mo dúpẹ́ o. Ọlọ́run ọba tó ní mí kò ní jẹ́ kẹ́nìkan kan kú nu gbogbo yín o.
Àmín ya Rabbi.
Ọba mi tó tì yín kò ní jẹ́ parẹ́. Ọdún tí a dúpẹ́ pé ọdún 2025 yìí ó ń bá tiẹ̀ lọ, kò ní díẹ̀ nìkan ọmọ bá sọ ìṣẹ́jú tó kù yìí, kò ní díẹ̀ nìkan kan wá mẹ́rù lọ.
Àmín àṣẹ, àmín àṣẹ, àmín àṣẹ.
Ọdún 2026 táwa fẹ́ tẹ̀sẹ̀ bọ̀ yìí, ọdún ayọ̀.
A ti tẹ̀sẹ̀ bọ̀ rẹ̀ jù bàbá, a ti tẹ̀sẹ̀ bọ̀.
Ọlọ́run ṣe lọ́dún òmìnira.
Àmín.
Ọdún dùnú, ọdún ìfọ̀kànbalẹ̀ lọ́lọ́run ṣe.
Àmín àṣẹ.
Gbogbo àwọn ọ̀tá wa tí wọ́n ń wò pé kí náà ń ṣe, kí náà ń bá ká, Ọlọ́run ọba tó láyé tó lọ́run yóò wọlé àwọn ọdún tá a fẹ́ mú, yóò dùn sí àwọn ọ̀tá wa, yóò jẹ́ ká wa ó lè ká lè yìn, ká lè dúpẹ́, torí pé Ọlọ́run ọba ni ó ní gbogbo nǹkan lọ́dọ̀.
Bẹ́ẹ̀ ni, olórí gbogbo.
Ọlọ́run ọba ni ó ní gbogbo nǹkan lọ́dọ̀. Òun lọ́ba tá a lè fọ̀rọ̀ wa, tá a lè kọ́rọ̀ wa lé alágbára kankan. Agbára kí la ní káwa tó mọ dúpẹ́, ká dúpẹ́ pé Ọlọ́run tiẹ̀ tì wá síta.
Bẹ́ẹ̀ ni.
Àgbọ̀n àtàmọ́ ṣe o àti àmọ́ ṣe o, ó ti wà nù àkọọ́lẹ̀ pé àwọn kan jáde nígbà kan tí wọ́n ní kí Nàìjíríà ó pín.
Ti wà nù record.
Gbogbo àwọn bàbá wa tá à ń dakọ̀ ẹ̀ náà, kò sí kankan tó ní kí Yorùbá ó pín nù wọn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ̀rẹ̀ látọ̀rí bàbá Awólọ́wọ̀ gan, àwọn náà ò pé kí Nàìjíríà ó pín, wọ́n fẹ́ jẹ president.
Ààrẹ bàbá fẹ́ jẹ.
Àwọn náà fẹ́ jẹ ńgbà yẹn. Bàbá wa Abíọ́lá náà sọ pé kó pín, àwọn náà fẹ́ jẹ president orílẹ̀-èdè Nàìjíríà ni. So gbogbo àwọn bàbá wọn tá à ń dakọ̀ wọ̀nyí, wọ́n fẹ́ jẹ orílẹ̀ president ibẹ̀ bọ́. Àwa àwọn yìí, àwa tá a da, tá a jọmọdé, tá a jẹ nǹkan kan yìí, tí bàbá Bánjí Akíntóyè lídìí wa yìí, àwa la kọ́kọ́ jáde pé àbá Nàìjíríà ṣe mọ́. Àwa tá a wá jáde yẹn náà á ṣe Ọlọ́run.
Ó tó gẹ́. Ó tó gẹ́.
Ó wà nù àkọọ́lẹ̀ pé a jáde. So àwọn bàbá ní béèyàn bá ṣubú kò ní mẹ́rù dì.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀hẹ́, a jáde òfẹ́. Ọlọ́run máa ń ṣe nǹkan kan torí nǹkan kan. Òun lọ́ba tó tì wá jáde ńgbà yẹn. Ṣe ti understand? Ó ní ohun tó rí tó fi ní ká jáde ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Kò sọ olóṣèlú tí ó lọ́wọ́ ọmọ gbogbo nǹkan tí mo kó jọ, mo kó jọ tú àwọn olóṣèlú ní bíi 419, gbèsè yahoo yahoo. Kò sẹ́ni tó lé ní gbowó pa ayá mi rí. Mo súnmọ́ àwọn olóṣèlú, gbogbo property mo nílé ní tí ọdún wọn bá díẹ̀ jẹ́ pa àwọn olóṣèlú ni mo ṣe ní.
Ibi tó yóò ṣe Ọlọ́run wa tú wọn ni. Mo bá bàbá Oyinlọ́lá, mo bá ṣèjọba, mo bá Ládọjà ṣèjọba, mo bá bàbá Láàmú jẹun. So kò sí olóṣèlú kan ní àwọn tó ń bẹ ní Nàìjíríà yẹn tí mi ò mọ̀. Tó ti yé sìn gbogbo wọn ni mo.
Generate high quality human.
Gbogbo wọn ni mo mọ̀ pátápátá o, ibi tó yóò ṣe Ọlọ́run wa. Ṣùgbọ́n gbà tásìkò àwọn bàbá ní tásìkò àti ṣúbà ti tó, ìdí máa là ní. Gbàtọ́lọ́run fẹ́ ká jáde la jáde yẹn. So mo dẹ̀ mọ̀ pé bá a ṣe jáde yẹn náà kò ní rẹ̀ wá títí títí títí.
Àmín àṣẹ o.
Láti débi tá à ń lọ.
Àmín, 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 àmín.
Kò ní rẹ̀ wá títí tá a fi máa débi tá à ń lọ. Láṣẹ Ọlọ́run. Àwa tá a bẹ̀rẹ̀ náà la máa parí ẹ̀ lágbọ́ Ọlọ́run.
Àmín.
Mo dúpẹ́ o, dúpẹ́ o, mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé o. Kí ló dé táwọn ò ní dúpẹ́ fọlọ́run? Ẹ kí ló tà ní dúpẹ́? Èyí ò kí fi kú yọ̀yàn. Níjọ́ kiri ní àná náà rè tí Buhari nìkan wọ́n pa wá tó àwa sí àwa náà rè. Màlàmí tó ní òun wanted Sunday Igboho, gbogbo ayé lórí NTA gbé olóhùn ti àkáǹtì mi pa, òun wanted mi, ẹni bá bóun rí mi mú ó fowó sí. Màlàmí dà lẹ́bi, ìyàwó Màlàmí dà, ọmọ rẹ̀ dà, ẹ̀yìn fi ọmọ wọn bẹ́ẹ̀ nù gbàgà. Àlùbáríkà àwọn tó lọ jó èní, àlùbáríkà àwọn tó kúnnu lé mi, níbi tí Màlàmí ọwà tí ó ti parí ìgbésí ayé ènìyàn.
Àmín àṣẹ.
Àlùbáríkà yìí pé Màlàmí ló name mi ní ó name ni òun ló fi wanted sórí mi.
Àṣẹ, àṣẹ.
Màlàmí yẹn ló fi wanted sórí mi. Òun ni Buhari ní kó lọ sọ, òun lọ sọ tí gbogbo pépà gbé tẹ́ǹtì gbé, òun lọ parade àwọn létí kí ìjọ kìnìún àná. Màlàmí yẹn náà ni. Ẹ wá wo bí tọ́lọ́run ti parade ilé Màlàmí lé ní, ó parade ẹ̀ sínú ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Kò sí ọba Olódùmarè. Níbi tí Màlàmí ó ti mọ.
Ó Parade ẹ̀ bí ó lè.
Yes.
Ó lè ní.
Yes, ó parade Màlàmí bí kéde ẹsẹ kó parade bí ó lè ní. Ẹ wo iye owó tóun nìkan jí àtìrántí ẹ nìkan. Owó Màlàmí yìí, owó ń tẹ̀lé mi.
Bóun náà ló
Ó sì ń fi owó ọwọ́ rẹ̀, òun fi owó yẹn òfin sponsor
Àwọn àdàlúrú. Àwọn àdàlúrú.
Ẹ wọ lọ́hùn.
Àwọn apàyànpàyàn.
Wọ́n kó sínú òkùnkùn, wọ́n tàfà sínú mọ́lẹ̀ ní Màlàmí yẹn. Ó ń bẹ wo wọ́n ti gbogbo owó tó ń ó ti ń sponsor àwọn terrorist kọ́ mọ́ pa yẹn, kọ́ mọ́ ba Nàìjíríà jẹ́, kọ́ mọ́ pa àwọn aláìṣẹ̀.
Àwọn bandits. Àwọn apàyànpàyàn.
Ebi gbogbo ẹ̀ ní lọ́lọ́run ti gbé síta ń sìn. Ó ní iye owó tó ná lé mi lórí láti fẹ́ gbé mi láti Kútọ́nù wá sí Nàìjíríà. Ẹ wọ lọ́hùn, òun lọ náwó lé Kánú lórí tí wọ́n fi gbé wá sí Nàìjíríà. The same Màlàmí yìí náà ni. Ẹ wá obi tó ń parí ìgbésí ayé ẹ̀ sí nísìn. Kò tí mọ nǹkan kan, gbogbo tí Màlàmí kó jọ lójú ayé rẹ̀ náà ní Nàìjíríà ò ti jẹun. Àlùbáríkà ọ̀tọ̀ lọ́dún yìí, àlùbáríkà ọdún tá a fẹ́ mú bó ṣe máa rí nìyẹn.
Inú ìgbèkùn ló máa kú sí láṣẹ.
Bẹ́ẹ̀ láti Ọlọ́run bó ṣe máa rí nìyẹn, torí mi ò ṣe, Ọlọ́run rí mi pé mi ṣe nǹkan kan fún wọn.
Ó gbá tó gbógun tì wá.
Ẹ mọ́ pààrọ̀ mi mọ́ ni.
Olóyè, òun náà ló wà nídìí owó tán àpò gbogbo yín, òun ló tún òun ló wà nídìí ẹ̀.
Òun ni. Bẹ́ẹ̀ ni, ìgbà tí ilé ẹjọ́ dá mi láre, òun náà ló tún takò mí tó nínú òun ló wanted mi, òun ló ti gbogbo àkáǹtì mi, òun ló lé mi, òun ló fi òun Màlàdé sẹ́ Màlàmí ni. Ọlọ́run bá wọlé wọlá àwọn ọmọ tèmi náà bí àti gbogbo àwọn tó yẹ pé wọ́n mọ irú ọdún yìí, ó ní bíápì táwọn bíápì lọ́wọ́ tí ń wà.
Bẹ́ẹ̀ ni ọ, táwọn èèyàn ó kàn ọ́dọ̀ yín rẹpẹtẹ.
Ó lé mi kó ń dẹrù mi. Ọlọ́run bá tọ́ la ẹ tọ́ lọ́run lílé kùtọ́ ẹ bọ́ ti kọ́kọ́ bá mi lé sẹ́wọ̀n, lílé yòókù tọ́ bá kùtọ́ máa lẹ yóò lé kó la ẹ pátápátá.
Àmín, àmín, àmín.
Nígbà tá a bá máa gbòmìnira orílẹ̀-èdè Yorùbá, Àtẹ̀rẹ̀ rẹ̀ àṣì Ọlọ́run tó bá dẹ̀ máa sojú ẹnu ẹ̀wọ̀n ni ó wà.
Ẹ̀yìn rẹ̀ ló máa ṣe. Àmín.
Inú ẹ̀wọ̀n lè yóò tún wá sẹ̀wọ̀n lórílẹ̀-èdè Yorùbá. Àlùbáríkà ọ̀tọ̀ lọ́jọ́ èdè gbogbo gbèsè ayé Màlàmí ẹ̀wọ̀n ló ti parí ẹ̀. Mo yóò rẹ̀ ṣe so Ọlọ́run bá tó ní mí yóò bá mi dóòlà ẹ̀mí gbogbo àwọn Yorùbá. Ẹni tó wà lọ́sibítù, Ọlọ́run fún wọn ní ìlera tó péye. Ẹni tó fẹ́ bímọ lọ́wọ́lọ́wọ́ lásìkò tá a wà yìí, Ọlọ́run ó jẹ́ kí wọ́n bí wẹ́rẹ́.
Ó bímọ rọrùn.
Ẹni tó wà nù oyún ò ní dààmú. Ẹni tí ń wọ́ ọmọ yóò rọ̀ mọ́ nínú ọdún tá a fẹ́ mú yìí. Ẹni tí ń pariwo lẹ́nu ọmọ Yorùbá pé èmi náà fẹ́ kọ́lé, ọdún tá a fẹ́ mú yóò kọ́lé ayọ̀.
Àmín.
Láti Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tí ń pariwo mo fẹ́ níyàwó, ọdún tó tá a mú yìí, Ọlọ́run jẹ́ níyàwó láyọ̀. Gbogbo ẹni gbogbo kíbi tọ́mọ Yorùbá bá wà, gbogbo ẹni tí ń wà wéèrè náà, Ọlọ́run sì fún wọn ní rọrùn.
Àmín.
Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, ẹ̀ ní dààmú. Àtẹ̀ntọ́ fẹ́rẹ̀ wa, àtẹ̀ntọ́ tọ́lọ́run bá tó fọ́ọ̀sì mi lé lórí, mo bẹ lọ́hùn, mo fi àsìkò tá a wà yìí, mo fi àsìkò tá a wà yìí orí mo fi bẹ lọ́hùn fún gbogbo ọmọ Yorùbá káàkiri ayé, torí pé Ọlọ́run bá ó ní ká dáríjì àwọn tó ṣẹ̀ wá, kó náà lè dáríjì wá. Gbogbo ẹni tó fi bá ṣẹ̀, mo tọrọ àforíjì lọ́wọ́ yìí, ẹ dáríjì mi. Gbogbo ẹni tí ẹ bá ṣẹ̀ èmi náà, èmi náà ẹ dáríjì yìí. A gbọ́dọ̀ gbébinú, ká mọ́ gbébinú wọnú ọdún tuntun.
Kódà, rárá.
Ọlọ́run wá sí ọdún yìí ní Ọdún ayọ̀, Òmìnira, ọdún ìdùnnú, ọdún àlàáfíà, ọdún tí gbogbo ọmọ Yorùbá ọmọ ọjọ́ táwọn yọ pé yes, Ọlọ́run ṣe tá à ń fẹ́ fún wa.
A ti wà ní ọdún tuntun báyìí. Bẹ́ẹ̀ni, inshallah.
Ẹnìkan kò ní kú o.
Àmín, Rabbi.
Dúpẹ́ o, dúpẹ́ o, mo kí yín o, mo kí yín o. Ọdún tí a fẹ́ mú yìí o, mo tó tuntun lẹ́ẹ̀kan sí, ọdún òmìnira ló máa jẹ́ gbogbo ọmọ Yorùbá káàkiri.
Àmín, Àmín.
Àní dààmú. Ẹ̀mú àjẹfọ́rẹ́ wa lílé tí Trump ń bá wa palẹ̀ bí wọ́n ṣe ń lé àwọn terrorist. Ẹ jẹ́ ká nígbàgbọ́ náà kan wá pínlẹ̀ Yorùbá ni wọ́n ń sá
Ilẹ̀ Yorùbá wọ́n ti mú wọn, wọ́n ti mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ti mú wọn lẹ́kìtì, wọ́n ti mú wọn lẹ́kìtì.
Bá a ṣe jọ ń ṣe, ẹ mọ̀ jẹ́ kó rẹ̀ wá, ẹ jẹ́ àfọwọ́sowọ́pọ̀. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ìjàgán báyìí ni o, torí lé tí wọ́n lé wọn yẹn, ilẹ̀ Yorùbá ni wọ́n ń rọ́bọ̀. Wọn ò níbi tí wọ́n fẹ́ rọ́ lọ, ilẹ̀ Yorùbá ni wọ́n ń rọ́bọ̀ o. Aláti múra ká fún okùn ṣòkòtò wa lé. So Ọlọ́run bá tó ní wá kò ní já sìnrìn o, kò ní já bọ́wọ́ ọdún tuntun yìí o. Ọdún yìí o, mo tún tún lẹ́ẹ̀kan sí, ọdún òmìnira lọ́lọ́run ṣe, ọdún ayọ̀ lọ́lọ́run ṣe. Àní fojú sunkún ọmọ, àní fojú sunkún aya, àní fojú sunkún ọkọ, wọn ò ní fojú sunkún àwa náà. Mo sì sọ yẹn ní òṣèré àlùbáríkà tó lọ́n kọlẹ̀ ẹ lọ́wọ́, àlùbáríkà Jésù, àlùbáríkà Ànábì bí ó sì rí ni. Mo dúpẹ́.
Ìgbòho, ẹ jẹ́ bá kí bàbá, àwọn bàbá Akíntóyè wọn ti wà lórí ìkàlẹ̀, ẹ bá wa kí wọn.
Bàbá mi dáadáa, mo ti kọ́kọ́ kí wọn náà tẹ́lẹ̀ tí a mọ̀ pé wọ́n bá mi lẹ́nu ẹ̀.
Àwọn ti dé.
Bẹ́ẹ̀ ṣe ṣètò talẹ́ ní sẹ́kọ́ da bẹ́ẹ̀.
Ó ti
Wájú bàbá ẹ ti rí kébì ti sọ tèmi tán.
Bàbá kí bàbá dáadáa.
Bàbá mi.
Bàbá gbogbo wa nìyẹn.
Fún mi dáadáa.
Bàbá gbogbo wa nìyẹn.
Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ rẹ̀, mo ti sọ síwájú kẹ́ tó dé. Ẹ̀yin lẹ parí ẹ̀.
Àmì àṣẹ.
Ẹ̀yin lọ́lọ́run rán, ó ti wà nú àkọọ́lẹ̀. Ẹ máa ń sọ̀rọ̀ kan fún mi ní Kútọ́nù. Ẹ ní bàbá mi, wọ́n sọ̀rọ̀ kan fún mi ní Kútọ́nù, wọ́n ní Sunday màá ní bàbá mi, wọ́n ní eré táwọn ń sá ni pé Ọlọ́run fún wa ní alájà mú lọ́dọ̀ yìí, ẹ ti sọ fún wa.
Yá wa Ẹ bá wa mú.
Mute.
Bàbá mi bá ń jà tó máa ń sọ̀rọ̀ kan fún mi nígbà tá a jọ wà ń Kútọ́nù. Bàbá ò ní kí làwọn tó ń wá nù ayé pẹ̀lú èjì àwọn ohun táwọn wá ní orúkọ rere, káwọn lè rí àbọ̀ rere jẹ́ fún àwọn bàbá Awólọ́wọ̀ táwọn bá dọ̀hún pé tó èmi mo gbìyànjú ara mi o, ṣùgbọ́n mo gba òmìnira alẹ́ Yorùbá fáwọn ọmọ mi kí n tó mọ bọ̀. Ẹ wo rúro nu bàbá yẹn bẹ́ẹ̀ wá ṣe ń rò yẹn. Ọlọ́run bàbá tó ní ọjọ́ èní yìí tó yóò wọlá oṣù ìṣẹ́jú bíi wákàtí tó kù tá a fi bọ́ sínú ọdún tuntun tó ń Ọlọ́run bá tó ní ayé tọ́lọ́run bàbá.
A ti wà ní ọdún tó báyìí. A ti wà ní ọdún tó báyìí, k'Ọlọ́run kó máa wà pẹ̀lú wa.
Ọlọ́run bá yóò gba ilẹ̀
A ti wà ní ọdún tó báyìí, a ti wà ní ọdún, k'Ọlọ́run kó wà pẹ̀lú àwọn ọmọ Yorùbá. K'Ọlọ́run kó wà pẹ̀lú wa.
Ìgbà tí ẹ bá dàgbà tẹ́ bí wọ́n sì tẹ́, torí pé gbà tá a bá gbà tán, ẹ̀mí yóò tún lò dáadáa.
K'Ọlọ́run kó wà pẹ̀lú wa.
Ìgbà tẹ́ bá wà lò tán, tẹ́ ẹ dàgbà tán, láṣẹ Ọlọ́run, gbogbo orílẹ̀-èdè oríṣiríṣi ni wọ́n wá jọ ìlú orílẹ̀-èdè Yorùbá tí wọ́n sì ẹ̀yẹ tó yẹ lẹ́yìn. Bó ṣe máa rí nìyẹn. Ọmọ kankan ò ní kú ṣáájú yín láṣẹ Ọlọ́run. Ẹ dàgbà, ẹ dògbò, ẹ̀yin náà lè máa gbà fún wa. Ẹ wọ́n tún gbé flag yẹn wá fún mi báyìí mo ṣe ń wò yìí lórí program. Ọlọ́run ọba tó ní ayé tọ́lọ́run, flag tí mò ń wò yìí lórí program yìí, bàbá wa bá ń jà kí tó ẹ̀yin lẹ́nu tẹ́ fẹ́ báyìí tí ọmọ pẹ́lẹ́lẹ́lẹ́ lọ́wọ́ yìí níjọ́ náà tó tọ́lọ́run bá pàṣẹ orílẹ̀-èdè yẹn láṣẹ Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn o, lágbára Ọlọ́run. Ẹ̀mí yóò gún bàbá, ẹ̀mí yóò gún, ẹ dàgbà, ẹ dògbò, ẹ pẹ́ mọ́mọ́ pẹ́ ṣe pẹ́ láyé. Àgbo kékeré tó àwọn bàbá mi náà sọ bẹ́ẹ̀ kì í sọ fọ ẹ má bínú o. Bàbá mi ò ní àgbo kékeré tó gbó atọ́, àgbórákòrò ní ti gbé. Bàbá, ẹ pẹ́ bí mọ́ pẹ́ ṣe pẹ́ láyé, ẹ pẹ́ bí mọ́ pẹ́ ṣe pẹ́ láyé. Ẹ ní tẹ́ ẹ ní tí ẹ wo ohun tó dúró, ẹ wo oríṣiríṣi ẹ̀kẹ́ èkú, ẹ wo oríṣiríṣi ẹ̀gbin tó pé táwọn èèyàn gan bá gbọ́, wọn sì fẹ́ mọ lè gbé yẹn sí pé kíkí ìwọ bàbá yìí wà. Bàbá gba gbogbo ẹ̀ mọ́ra. Bàbá òní ẹ fi wọ́n lẹ̀, ọmọ mi náà ni wọ́n, àwọn ọmọ mi ni, ẹ fi wọ́n lẹ̀. Èèyàn mélòó lórí bàbá tiẹ̀ síta táwọn fi ṣerú ẹ̀sìn yẹn? Ẹ gbóró ẹ̀sìn yẹn oríṣiríṣi. Á bàbá dẹ̀ fara gbà á. Ìyẹn ní irú wà bẹ́ẹ̀ ni mo jẹ́ kéèyàn mọ aṣíwájú rere. Ẹlòmíì tẹ bá máa bulé ìbùkẹ́ lásán, ó ti bọ́ta tí ó ti mọ fọ́tá tí ó ti mọ bí ṣe ń gbọ́ lọ́pàá náà mọ̀ pé sójà kan wẹ́ nìyẹn kiri. Bàbá òní ẹ fi wọ́n lẹ̀, ọmọ mi ni wọ́n. Tẹ bá ní bàbá àwọn àríjẹ lọ́ọ̀yà náà ẹ fi wọ́n lẹ̀. Ẹ bá pè wọ́n lẹ́jọ́ náà, èmi náà máa wá bá, ẹ fi wọ́n lẹ̀. Ẹ bẹ́ẹ̀ ọba kú ta lẹ́fẹ̀ẹ́ kún ó kú. Bàbá òní tí wọ́n bá bú mi kí wọ́n fi mí pawó, ta lẹ́fẹ̀ẹ́ kan kú. Bàbá àgbà yóò ní bàjẹ́ láéláé, àgbà yóò dalẹ̀, àgbà yóò dalẹ̀, àgbà yóò dalẹ̀ o. Gbogbo àwọn ọmọ tẹ̀ ẹ́ náà máa yẹ rí. Ẹ ń jẹun ọmọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ ń tọ́jú yín, àwọn ọmọ yín náà ọmọ tọ́jú àwọn náà. Àgbàkà sọ fún ẹ ní parẹ́, ẹ ní kú fún wa.
Ti wí ló máa
Ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn bàbá, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn. Ẹ dàgbà ju tẹ́ ẹrù lọ.
Ẹ lè mọ fọkàn sí pé tí bá lo 100 irọ́, ẹ lò bí 130. Ọlọ́nà ní Ọlọ́run ní nǹkan kan àlùbáríkà tó lọ́jọ́ yìí, ẹ lò 130 tí ó pè báyìí. Àwọn ọmọ bẹ̀rẹ̀ bí ọba abẹ́fẹ́ lo 40 sí abẹ́fẹ́ àmọ́ lọ. Ẹ ilé wọn sọ pé ẹ àbí ká tó ń tẹ bẹ́ẹ̀ ni, àbí ká tó ń tẹ ọmọ kékeré kan ọmọ màsáàjì ó sì máa rí nìyẹn. Láti ohun tí mo sọ yẹn kí ló padà ló ṣe bẹ́ẹ̀ ẹ ní kú báyìí bàbá ẹ tó gbogbo àwọn tí ń bínú tó ń sọ pé ẹ bàbá àgbàlagbà ẹ kò ní di pòfẹ́sọ̀ tí ọmọ ti ń ṣe láti Ọlọ́run nígbà tó jọta bá gba orílẹ̀-èdè yẹn tí ẹ̀ ń na fúláàgì yẹn báyìí, àbà bàbá ìyá ara yóò ní tán lọ́jọ́ ní títí táyọ̀ fi tán láti Ọlọ́run. Nǹkan kan ni Jésù ṣe torúkọ orúkọ rẹ̀ Jésù nìkan táyọ̀ fi tán. Bó ṣe rí mu sọ yẹn, nǹkan kan lànà bí ṣe tó fi ní ìtókọ̀ ló tẹ̀lé parẹ́ mọ́ láéláé. Nǹkan kan lọ́run mi là ṣe. Àwọn bí bó tilẹ̀ gbọ́ wọn sọ pé Ọlọ́run pa ní Adébọ̀rẹ́ kò lè parẹ́ láyé táyọ̀ fi tán. Ìyẹn ò possible. Irú wa náà ní ìṣẹ̀ṣe ni wá, wọ́n bí mi sínú ẹ̀ ni, wọ́n bí èmi sínú ẹ̀ ni. Ṣètò sàn wọ́n bí mi tí mo gbọ́n bẹ̀ tí ó yé mi tán. Bí wọ́n bá sọ pé ajẹ́bọ́ làwọn kẹ́ wọ́n mọ̀ kàmí mọ̀ tó rà jẹ́bọ́ lèmi náà, ìbí jẹ́bọ́ dákú. Mo ti jẹ́bọ́ láti kékeré ní dẹ̀ jẹ́bọ́ tí mi darúgbó ni torí wọ́n bẹ̀ mí sínú ẹ̀ ní mi ní kó mbẹ́. Ó dẹ̀ gbè mí. Bàbá mi ò ní mọ́jẹ́ nìkan kan tẹ̀ wọ́n. Ifá ni wọ́n ń dílé bàbá tiwa, Ògbó ni wọ́n ń gbé, ẹlẹ́bọ ni á mọ́jẹ́ yẹn wọ́n tẹ̀ wọ́n bí a síbẹ̀. So kékeré rú ẹbọ kékeré àwọn sì máa gba láì fúlà. Bàbá ẹ̀ ní kú láéláé, ẹ̀ ní kú láéláé.
Àṣẹ o.
Tí máa ń ṣàdúrà fún yẹn pé kò ní kú láéláé, kú láéláé yẹn kò kí yọ pọ̀lọpọ̀. Ẹ tó bá ti fi orúkọ rere lẹ̀ kò ní kú láéláé. Wàláì, ẹ tó bá fi orúkọ rere tó bá kọ́lẹ̀ báyìí kò ní kú láyé. Níjọ́ tó bá ti rántí nǹkan rere yẹn, wọ́n mọ̀ dárúkọ ẹ̀. Àyídà kí wọ́n rántí ẹ̀, wọ́n rí fọ́tò rẹ̀, tàbí wọ́n rá àwọn ọmọ rẹ̀, tàbí wọ́n rá àwọn ìyẹn rẹ̀, tàbí rí pàgùn, tàbí kẹ́nìkan dàgbọ́ pé ilé bàbá wa Bánjí Akíntóyè ló wà, ìran bàbá Bánjí Akíntóyè ni mí. Wọ́n tún á bá àwọn bàbá dáadáa nìyẹn, bàbá yóò kú láéláé nìyẹn. Ọlá ànábì nísìn, ẹ bá sọ pé ànábì kú, kò kú, àfi tẹ́ bá dárúkọ ẹ̀ mọ́. Ẹ ẹ̀ lè mọ́ dárúkọ ẹ̀. Jésù Kristi Olúwa wa àdàbọ̀ ẹ̀, àdàbọ̀ ẹ̀ rẹ̀ ni òkú yẹn fi ẹ̀ gbogbo jíǹde nìyẹn. Ọ̀rúnmìlà bàbá àgbọ̀n rẹ̀ kó bá bàbá rò kókó dé Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà ń bẹ láyé wọ́tọ̀ bá mọ̀ lọ́wọ́. Mo sì rí nìyẹn, bàbá yìí kú láéláé, ẹ kú láéláé. Àlùbáríkà tó lọ gbogbo eré tẹ̀ ń ṣe yìí, gbogbo tẹ̀ ń ṣe yẹn fáwọn ọmọ ọlọ́mọ ni. Ọmọ Awólọ́wọ̀, ọmọ bàbá Awólọ́wọ̀ mélòó ló jáde kó fẹ́ ṣe gómìnà sí? Ó tiẹ̀ jáde gan òní dìbò fún. Ọmọ bàbá Awólọ́wọ̀ mélòó lọ sọ pé ó fẹ́ ṣe president? Sọ̀kan tó jáde, ọmọ Abíọ́lá tó jáde wọn ò dìbò fún. Abíọ́lá tó bọ́ta tó ló wọn ṣe gómìnà wọn ò dìbò fún. Ó ṣe rí nìyẹn. Orúkọ táwọn bàbá wọn ti fílẹ̀ tí yẹn máa wà. Àwọn ẹni ẹlẹ́ni wọn fọkàn àwọn bàbá wọn jẹun. Àwọn kan náà ń dé fìlà bí Awólọ́wọ̀ nígbà àwọn ọlọ́mọ Awólọ́wọ̀ lẹ́ni rọ́dẹ̀ ni.
Make it a habit. A 10-minute AI routine every morning. You'll be unrecognizable.
Rọ́dẹ̀ ni. Àwọn làwọn ọmọ Abíọ́lá tábíọ́lá ò rí wọn tí ò rí wọn rí. Tó ti yẹn sìn. Ṣùgbọ́n tí bàbá ó kọ rere tó ẹ bá filẹ̀ ayé ọmọ sọ ń pa yẹn, bàbá ó kọ yóò ní parẹ́ láéláé.
Àmín, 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 àṣẹ.
Àlùbáríkà àwọn tó lọ́jọ́ ó kọ yóò ní parẹ́ láéláé.
Àmín, àmín, àṣẹ, àmín, àṣẹ.
Gbogbo nǹkan yóò ẹ bá lè ṣe yóò lè èèyàn lè rí torí ọmọ mi.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ bá wáyé tó ní òun ò ní dẹ́sẹ̀ rọ nípa àṣẹ ìrà tí lọ́ta tẹ̀mọ́lẹ̀ kọ́. Ṣètò náà gbogbo ẹ̀ṣẹ̀ yóò téèyàn wá lé sẹ́ kọ̀rọ̀ téèyàn ní mọ̀, ọlọ́ba tó láyé tó lọ́run yóò wọlé, yóò wọlé dàgbà gbogbo àwọn ìwà yóò darí ẹ̀ṣẹ̀ yìí, yóò darí tèmi náà jì mí o. Ẹlẹ́ṣẹ̀ gbogbo wa kọ́lọ́ darí ẹ̀ṣẹ̀ wa jì wá o. Bàbá ẹ gbó débi pé ẹ darúgbó kùjẹ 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 báyìí. Ẹ fúláàgì tí orí gbogbo gbà ọmọ pé ní ojoojúmọ́ tí bàbá bá jí ìrònú bí bàbá ó sì gba orílẹ̀-èdè Yorùbá lójú ayé rẹ̀, ìrònú yẹn lè rí. Ọlọ́run wọlá ewu funfun tí ń bẹ lórí yẹn yóò kó wá sí ìmúṣẹ fún láti Ọlọ́run.
Àṣẹ o.
Bó ṣe máa rí nìyẹn o, bó ṣe máa rí nìyẹn o. Ó tí mo sọ lé nìyẹn, wàláhì àrọ̀ ọ̀rọ̀ mọ́. Bí mo ṣe sọ yẹn bàbá, àrọ̀ ọ̀rọ̀ mọ́. Mo sọ bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Àlùbáríkà tó lọ yìí mo dúpẹ́ bàbá, ẹ̀mí yóò gùn, ẹ̀mí yóò gùn. Ọlọ́run wọlé àlùtẹ̀ wà yẹn Amẹ́ríkà yẹn, àwọn kan náà dìde lamẹ́ríkà tọ́lọ́ dẹ̀ gbà fún wọn. Èwo ní Amẹ́ríkà ló ń kọ́ńtò gbogbo àgbáyé lé ní báyìí. Bó ṣe rí nìyẹn, àwọn kan náà ní wọ́n kọ́kọ́ dìde tí wọ́n kọ́kọ́ sàdé. Èèyàn máa ń try nǹkan, bẹ́ẹ̀ bá jẹ lọ, bẹ́ẹ̀ bá dẹ̀ tún jẹ lọ, èèyàn tó túra mú. Yes, A tún wá wò pé agbóla ti ṣe mistake bí báyìí ni ẹgbẹ́ yìí, ẹ jẹ́ ká adjust, ká tún ṣe báyìí. Nínú gbìyànjú téèyàn máa ń gbìyànjú, téèyàn stop, Ọlọ́wọ́n rẹ̀ sáfìsì ìgbìyànjú wọn rẹ̀ ló tọ́ ọmọ pé gbìyànjú náà ṣe Ọlọ́wọ́n sọ ọ́ lọ́wọ́ láti Ọlọ́run ó sì máa rí nìyẹn. So inú gbìyànjú èèyàn, téèyàn bá sinmi lórí nǹkan tí máa fẹ́, yóò bọ́ sí bó ṣe rí nìyẹn o. Ọlọ́run nínú mi ọ̀rọ̀ kan mi, ó dẹ̀ nínú gbogbo wa ọ̀rọ̀ kan kálukú wa. Ọlọ́run bá ó fi wà èròǹgbà kálukú, Ọlọ́run fi dá lẹ́jọ́. Ṣe wí nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́ àbá mi, ẹ̀mí yóò mo dúpẹ́ o.
Ẹ ṣé gan ni bàbá wa Ìgbòho Òòṣà, owó bàbá àríwípẹ́ lágbára lọ́wọ́ àṣẹ̀dá. Ẹ ṣe ẹ̀kọ́ àtótónu. Bàbá
Ẹ báyìí sí lọ olóyè ti wọlé láti kí.
Ok, ẹ mú sí àkókò yìí, ẹ bá wa kọ orin yẹn wá rántí ẹni tó kọ́ òkè. Lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Ọlọ́run fi ọ̀run kẹ́ ẹni tó kọ orin yẹn.
Lẹ́lẹ́ ní
Ìyá dáadáa.
Ó máa fẹ́.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Àsíá o, Yorùbá Nation.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò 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 máa fẹ́. Àsíá Yorùbá Nation. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
Lẹ́lẹ́ ni ó máa fẹ́.
Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá
Àsíá
Yorùbá Nation. Lẹ́lẹ́ ni yóò máa fẹ́.
Màmá wa.
Fásakí, Janet Fásakí ló kọrin yẹn. Kẹyà ìyá dáadáa, ìyá alábàríkà. Kọ́lọ̀ ń dá àwọn ọmọ wọn sí, kó jẹ́ káwọn ọmọ wọn nígbà tó orílẹ̀-èdè náà bá dó, káwọn jẹ́ káwọn ọmọ náà jẹ́ pẹ́. Nígbà míì tí ẹ̀ bá ń ṣe nǹkan, ẹ mọ̀ wípé kí ni wọ́n ń ṣe, yẹ̀yẹ́ làwọn kan mọ́ fi wá sí o, yẹ̀yẹ́ wá dẹ̀ máa da yẹ̀yẹ́.
Àmín, àmín, àṣẹ, àmín, àṣẹ.
Ogun tá à ń sọ fún wọn gbà ẹ pé ẹ mọ̀jà wòran ohun tá à ń rí ẹ rí, ó ṣẹlẹ̀ sí àbí ó ṣẹlẹ̀? Ẹ wo iye ẹ̀mí àwọn agbésùnmọ̀mí yìí tí wọ́n ti gbẹ̀mí wọn dànù. Kì í ṣe yí pé àwọn Fúlàní fẹ́ kí bàbá Tinubu ṣe president. Wàhálà àti wa gán kún nǹkan tó fi gbà fọlọ́run. Wàhálà Yorùbá ní sẹ́ kún nǹkan tó fi gbà fọlọ́run. Kọlọ́ba dẹ́mi bàbá Tinubu, kọlọ́n dẹ́mi bàbá náà sí, kọlọ́n má ba nǹkan wọn jẹ́, torí pé Yorùbá ni wọn. Àwọn Yorùbá ní ọmọ ẹni ní sì ń bẹ̀bẹ̀ káfílẹ̀ kẹsì di ọmọ ẹlòmíì. Bí wọn bá ti rántí Sunday Igboho láti fún ní freedom lẹ́nu, kò sí nǹkan kan. Freedom mi, ọwọ́ Ọlọ́run ló wà.
Àmín, àmín o, wọ́n máa pẹ̀lú ògo Ọlọ́run wá fún yín. Irọ́ wọn pa, irọ́ wọn pa.
So Ọlọ́run bá àwa lè torí pé wọn ò fi tí ì fún Ìgbòho ní freedom kémi mi ṣépè fún ọmọ Yorùbá kankan. Ọlọ́run dẹ̀ rínú mi. So Ọlọ́run bá tó láyé tó lọ́run yóò dẹ̀mi bàbá yẹn sí, yóò dẹ̀mi wọn gùn.
Àmín o, kò ní jẹ́ kí Bàbá yìí o.
Yorùbá ni wọ́n. Ẹ̀hẹ́, kò ní jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ wọn sọ Yorùbá lẹ́nu.
Àmín, àmín, àmín.
Àmín.
Bó ṣe rí nìyẹn, òdodo ọ̀rọ̀ nìyẹn. Ẹ rí i pé tẹ bá lọ gbogbo wọn ṣe ń ṣèjọba Nàìjíríà, àwọn Fúlàní ó bàjẹ́, wọ́n gbé fún Yorùbá, Yorùbá ó tuntun ṣe, wọ́n tún gbà padà, wọ́n tún bàjẹ́. Bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Àwọn bàbá Awólọ́wọ̀ ṣe dáadáa, ìgbà táwọn Fúlàní gbà, wọ́n bà Wọ́n bàjẹ́ títí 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 tí wọ́n tó dọ́gbọ́n kẹ mọ́ bàbá àti Ọbásanjọ́ lọ́wọ́.
Wọ́n bá gbọ́ ẹ̀jẹ̀. Pátápátá.
Bàbá Ọbásanjọ́ tó san gbogbo gbèsè tí Nàìjíríà jẹ pátá, wọ́n tún jàgbà, wọ́n tún jẹ̀mí ilẹ̀.
Háì.
Kí làwọn ń ṣe Nàìjíríà yẹn? Ẹ jẹ́ kálukọ́ mọ́ bá tiẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. Láì kí bá pín wá mọ́ bá tiẹ̀ lọ.
Nàìjíríà ò ní
Yóò padà yí àwọn èèyàn wa pa, yóò padà yí gbogbo wọn.
Kápín ó ti lọ bí tó ń yẹn báyìí. Kí ló kù Nàìjíríà yẹn? Ẹ sọ fún mi.
Kò sí ẹ̀kan.
Bàbá yìí náà ló mọ bá wa pín.
Kò sí nǹkan kan lu yẹn mọ́, kò sí nǹkan kan mọ́. Èyàn ò lè rìn kó sọ pé mo free ẹ̀ mò ń lọ bì kan. Ìlú èbó gbogbo ẹ̀ ń gbé yẹn, ẹ lè jáde kó lulẹ̀ láago kan kẹ lọ́lọ́ tó wù ìkọ̀sẹ́ tí ó di stọ́ọ̀pù yìí.
Aago 3 òru pàápàá.
Ọlọ́run ọba tó láyé tọ́lọ́run, ọba tí mo fún yẹn lómìnira yóò fún gbogbo wa lómìnira.
Àmín.
Ọ̀rẹ́ ọ̀dọ̀la.
Ẹ má ì tí ì lọ, dàbí pé kí bàbá tó sọ̀rọ̀ lèèyàn kan fẹ́ sáré kí yín lára àwọn olólùfẹ́ yìí ni ẹ bá gbọ́.
Gbogbo ẹ̀rọ bá fẹ́ kí mi mọ fọlọ́run kí wọn, mo ti try fún yín, yóò kú dọ̀la.
Olóyè, always busy, busy mọ́, always busy. Bàbá tí ò rán yàn.
Wọ́n fi kí yín, bàbá wo ṣàṣà lọ́wọ́.
Bàbá tí ò rán yàn, always busy.
Bàbá olóyè, ẹ jọ̀ọ́.
Always busy.
Ọmọ mi olóyè, ó ti kí yín bẹ́ẹ̀ yẹn, jẹ́ kí n wá round ẹ̀ up.
Bàbá, ẹ jẹ́ kí àwọn olùṣàṣà kọ́kọ́ kí yín ná kẹ́ tó wá kí wa. Ẹ ṣé.
Ah, okay.
Bàbá òrìṣàṣà, ó yẹ gbóhùn sókè ní kíákíá, 2 minutes.
Ìyá mi ajé akun ara, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé.
Bẹ́ẹ̀ ni.
Idea to video. Turn.
Bàbá la bàbá wa o, máa gbó kọ̀gẹ́kọ̀gẹ́.
Àmín, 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 àmín.
Tọ́ Bánjí Akíntóyè.
Àmín, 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 àmín.
Dájì.
Àmín, àmín, àmín.
Torí lójú wa, ẹ sì máa tẹ̀pa.
Àmín.
Ẹ sì máa tẹ̀pa owó.
Àmín, àmín, àmín.
Tẹ̀pa òkè.
Àmín.
Ẹ máa tẹ̀pa jẹ.
Àmín, àmín, àmín.
Tẹ̀pa ilẹ̀kẹ̀.
Àmín, àmín.
Máa ṣe ọmọ mi kan, bàbá rẹ̀ ti ń kákò. Ẹ̀yin kò wà ní kákò, ń ṣe máa dúró pàṣáké.
Àmín.
Ẹ̀yin lẹ máa gbalẹ̀ Odùduwà fún wa o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọmọ alẹ́ fún mi lọ́wọ́.
Àṣẹ, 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 àmín, àṣẹ.
Ẹni wọ́n rò pa ò lè mú, ẹlẹ́dàá yín ti bá wa gbé ẹni lè mú wọn wá.
Àmín, àṣẹ.
Donald Trump tí wàá ń ṣèpè fún yín, ìjà yìí ẹ pé kí jẹ́ kájà tó pé ò gbọ́dọ̀ jà, Trump tí wàá bá yín jà, á dè bá yín jà, á bá yín ṣẹ́gun, á bá yín jà lájàyé o.
Àmín, àmín, àmín,
Gbogbo ọ̀tá yín bọ́ọ̀bù bọ́ọ̀lù wọn, bọ́ọ̀bù kò ní kó lórí wọn tí a máa fi gbalẹ̀ wa.
Àmín, àṣẹ.
Nítorí ìjọba àkókò.
Àmín, àṣẹ.
Àfọlá àti yín kí bí o Májàsọ́lá Ìgbòho ṣá.
Ah, gbósà, gbósà, gbósà.
Fún bàbá Ẹkùn ọkọ̀ Nàìjíríà.
Gbósà.
Ẹkùn ọkọ̀ Fúlàní.
Ẹkùn ọkọ̀ Fúlàní, ẹkùn ọkọ̀ bòròró.
Ẹkùn ọkọ̀ Kìyẹ́tì yálà.
Ẹkùn
Òfin Fúlàní náà gbọ̀nà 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 láìla owó bẹ́ẹ̀ ẹ̀ sọ́lẹ̀ gbọ̀n. Òkè Ìgbòho.
Gbósà, ó bàbá dámì mi.
Owó bàbá dábì ló kú ṣẹlẹ̀ yìí fi
Ejò bàǹbà ó di fàmí fàmí nílẹ̀ ìjàmọ́.
Tìbílẹ̀. Tẹ̀bí ń fẹnu wọn sọlẹ̀. Ọlọ́run ti rán Trump pé kó wá kó yín lọ́wọ́ o.
Àmín, àmín náà yára bí, àmín náà yára bí.
Báyìí bọ́ọ̀bù ló wọn lórí.
Àmín yára bí.
Ó máa jùlú màlàmì, ó máa jùlú pàǹtàmì, ó máa jùlú ṣe gúnmí.
Àmín, àṣẹ.
Gbogbo wọn yìí fi tẹlẹ́yà, ẹ̀sìn wọn máa dé.
Àmín, àṣẹ. Àmín, àṣẹ.
Gbogbo àwọn ìpínlẹ̀ kú.
Àmín, àṣẹ.
Kò jẹ́ kẹ́ kú, ẹ̀rì máa jàkàrà wọn.
Àmín, àṣẹ.
Ẹ̀rì máa jàkàrà Buhari. Buhari dóngóyàrò ìjọsálẹ̀ kú nọ̀gbọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Jàkàrà gúnmí. Àṣẹ́kù.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ.
Ẹ tá gbogbo ẹ̀ bá wá di bẹ́lúbẹ́lú tó bàbá mi. Bá tó rán Trump wá, á fi àánú àtẹ̀yìn Bánjí Akíntóyè, á fi sí Trump lójú.
Àmín, àṣẹ.
Á fi sí Trump lọ́kàn.
Àmín, àṣẹ.
Ẹ Trump kò ní ní fọkànbalẹ̀.
Àmín, àṣẹ. Àmín, àṣẹ.
Bẹ́ẹ̀ni síbi ó dìbò bá fi ojú àánú wo ẹ̀yin Májàsọ́lá àti bàbá Bánjí Akíntóyè.
Bẹ́ẹ̀ ni.
Tó dẹ̀ máa pàṣẹ fún Tinubu báwọn tó fi yà jẹ yìí, afárá lọ́dá gbogbo dúkìá Ìgbòho padà fún, lọ́dá gbogbo owó rẹ̀ padà fún. Ó lè gbé bàbá Bánjí Akíntóyè kó o péjọba tirẹ̀ fọ́nà wọn kò bá yín ẹ̀yin tẹ́rọ́rìsì ṣe mọ́. Bẹ́ẹ̀ ló máa rí o.
Àmín, àṣẹ.
Àjà akúyàrá, mo kí yín o. Gèlè iná ìpẹlẹkẹ o. Gèlè tọmọ ọlọ́dún.
Ó kọjá bẹ́ẹ̀.
Kò búrẹ́ ṣe oúnjẹ máa tó jẹ́ máa yọ o.
Àṣẹ.
Mo kí gbogbo wa.
Ẹ ṣé, ẹ ṣé bàbá mi, ẹ ṣé bàbá mi, èmi náà ti fẹ́ gbàdá yín lóhùn.
Ẹ márùn ẹ gbà.
Ẹ jáde tí òkè yára wọn níyàn tí wọn bá máa gbé bá wa ìbá máa gbé bẹ́ẹ̀ ni. Ẹ pẹ́ fún wa bàbá mi o.
Àmín, àṣẹ, àmín, àṣẹ, àmín, àṣẹ. Àmín, àṣẹ.
Ẹ jẹ́ kí a wá fi orin àti ọ̀yàyà àti ìdùnnú pé bàbá wa wọlé, torí pé kí ni a fẹ́ kí bàbá náà káwọn náà wá fi gbogbo ọmọ kó òjò lọ.
Bẹ́ẹ̀ ni o, kàn á kí wa.
Àwọn ọmọ aládé wípé kán wá sí wa wípé a kú ọdún, a kú ìyèdún. Bàbá o, bàbá o, bàbá o. Tó wá
Ọlọ́run dá bàbá yìí fún wa.
Bàbá o, bàbá o, bàbá o.
Olúwa dá bàbá yìí fún wa. A ní bàbá kan, bàbá tó fi wá ṣeré, bàbá Olúwa dá bàbá sí fún wa, bàbá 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 o. Olúwa dá
Olúwa dá bàbá sí fún wa.
wa.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ gbogbo ẹ̀yin ọmọ mi, mo dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọmọ mi olóyè, Mo dúpẹ́ fún Ọlọ́run tó mú ó fi ẹ́ ṣe gift fún Yorùbá nation at this time.
Ọlọ́run dúpẹ́.
Alhamdulillah.
Yeah, a dúpẹ́. Gbogbo mo bá ẹ sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tí a bá ń wá bẹ́ẹ̀, tá a bá ń wá kéèyàn kérò jáde síta, àní màá ní Sunday ọmọ mi jáde síta. Àwọn èèyàn á jáde síta, wọ́n á pọ̀ ju nǹkan tá à ń retí. Ọlọ́run ló ń ṣe é, kì í ṣọmọ ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó bẹ̀rẹ̀ rò pé wọ́n lè ṣe kinní kan sí ẹ láti parẹ́, irọ́ ni wọ́n pa. Wọ́n lè parẹ́. Bá a ti máa ṣe nìyẹn tá a máa gba country wa. Ọlọ́mọ mi, Ọlọ́run fẹ́ lò ẹ́. Ẹ jáde kò kàwé, kò ṣe kinní kan, ìwé kọ́ lọ̀rọ̀ nǹkan, làákàyè. Ọlọ́run fún ẹ ní làákàyè. There are points, àwọn bí ẹbí kan wà tó yẹ kó ti ṣèwà hù tó jẹ́ pé ìbá ti di nǹkan burúkú mọ́ wa lọ́wọ́ at this time. Níjọ́ tí wọ́n wá ká ẹ mọ́lé lóru.
This amazing time.
Tó o bá ní okay, èmi náà fight back, kan àbí méjì lára àwọn tó wá ẹ wálé, wọ́n á ti pè wá ní terrorist lẹ́nìí, á ní lè sọ̀rọ̀ mọ́ terrorist lágbà yẹn. But Ọlọ́run fún ẹ ní làákàyè wípé má fọwọ́ kàn wọ́n o. Ọlọ́run fún ẹ ní làákàyè láti sọ fáwọn tó wà nínú ilé ẹ pé ẹ má bá wọn jà padà o. Wọ́n pààyàn méjì bẹ́ẹ̀, ó sì sọ fún wọn pé ẹ má bá wọn jà o, otherwise wọ́n á sọ wá di terrorist o.
Bẹ́ẹ̀ni o.
Ọlọ́run tó fi irú ọgbọ́n tó ga tó yẹn sí ẹ lọ́kàn in the moment of crisis rẹpẹtẹ, yeah, because that tó fi irú ọgbọ́n tó ga tó yẹn sí ẹ lọ́kàn in the moment of crisis rẹpẹtẹ, yeah, because that decision of that day pé ẹnìkan kan nínú ilé yóò gbúdọ̀ bá wọn jà o. That decision is ìdí ẹ̀ nìyẹn tá a sì fi lè sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni o.
Ìdí ẹ̀ nìyẹn tá a fi ń sọ̀rọ̀. Tá a bá Buhari ìbá ti pa wá rẹ́ àti ṣòfin wípé terrorist organization ni wá bọ̀, kò lè sọ yẹn. Eléyìí tó ẹ wá ṣe pé ká close account ẹ, ká korúkọ ẹ sára wanted wọn yẹn, kékeré ni wọn yẹn. Ìbí ó rọ̀yàn pé ká wá bẹ̀ ẹ́ ní prison ní Benin Republic. Òun ló ní ká mú ẹ síbẹ̀. Gbà tí ò lè sọ fún àwọn ìjọba bẹ̀ pé ẹ̀ṣẹ̀ báyìí ni ọmọkùnrin iṣẹ́, kò lè persuade wọn pé kán send ẹ̀ kán máa gbé ẹbọ ní Nàìjíríà. Àwọn yẹn dẹ̀ ní gbé ẹbọ ní Nàìjíríà fi tán bá rí proof pé ó ṣẹ̀ṣẹ̀ kan Nàìjíríà. Òun ò dẹ̀ lè náwó sí ẹ̀ṣẹ̀ kan tó ṣẹ̀ Nàìjíríà. Ọdún 2 gbangba tó fi wà bẹ́ẹ̀, wọ́n ń retí pé Nàìjíríà máa dárúkọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, wọ́n máa ní kó wá parí bọ́dọ̀ ẹ̀ṣẹ̀ kankan ò sí tó ṣẹ̀. Pẹ̀lú ọmọ mi, you are a wonderful gift to the Yoruba nation, to the Yoruba people. Lẹ́yìn Ọlọ́run tó dẹ̀ fẹ́ fi ẹ́ ṣe gift yẹn, á túbọ̀ gbé ẹ dúró, á gbé ẹ dúró, wàá ṣe leader àwọn èèyàn ẹ.
Àmín àṣẹ o.
Èmi bàbá ẹ, mo wà lẹ́yìn, mo wà lẹ́yìn ẹ, mo wà lẹ́yìn gbogbo yín. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, arúgbó máa ń sick yá, arúgbó sick, wọn á ní kíní kan wà, kíní kan wà níbi kan sọ. Ọ̀dọ̀ Ọlọ́run fi sí ọkàn mi, ọkàn àwọn ọmọ mi kàwé pé kán lọ gbé bàbá wọn wá. Yá, mi ò lè wọkọ̀ níjọ́sìn yẹn wá fúnra mi. Lè wọkọ̀ wá fúnra mi wá sí Amẹ́ríkà o. Wọ́n wá rán ìkan lára wọn pé lọ gbé bàbá wá. Ó wá dàbí ẹni tó gbé mi létan láti Nàìjíríà lọ sí Paris, láti Paris wá sí New York. Ńgbà tá a dé New York airport, ibẹ̀ ló park káà ẹ̀ sí. Ṣé ó gbé mi láti ibi tá a ti jáde ní exit nínú káà ẹ̀ ní. Ìgbà tá a tún gbé káà ẹ̀ déwájú ilé ẹ̀ tá Sí ẹnu ọ̀nà gbọ̀ngbọ̀ngbọ̀n, ó ń láti tún wá gbé ni wá gòkè. Ìjọ yẹn lé o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi ò lélẹ̀ tó sọ̀rọ̀.
Adúpẹ́. Adúpẹ́ o.
Yeah, Ọlọ́run ti dáhùn, Ọlọ́run ti dá wa lóhùn.
Adúpẹ́ o.
And then nǹkan tá a ò retí, Ọlọ́run ti ṣe fún wa. Ah, bá ọmọ kan sọ̀rọ̀ láàárọ̀, mo ní nígbà tí Mósè àtàwọn ọmọ Israẹ̀l tán wà létí Òkun Pupa, táwọn ẹ̀yìn tán rí àwọn ọmọ àwọn army Egypt tó ń bọ̀, chariots and horses. Orí ìdààmú bá wọn pátápátá, wọn mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n believe pé wẹ́ẹ́ lòpin lélẹ̀. Ìgbà tí Ọlọ́run ní kí Mósè kó na pàpà, kí ni pàpà? Kí ló dé tó ń pe òun? Kí ló wà lọ́wọ́ ẹ̀yẹn? Pàpà ni nà síwájú.
Pẹ̀lú gbàgbọ́.
Ọlọ́run fún Mósè ní faith tó fi na pàpà yẹn síwájú. Tó bá sọ ń gbà pé kí ni pàpà nínú síwájú lójú omi láì ló máa ṣe, nǹkan kan náà ò ní ṣẹlẹ̀.
My papa fit sell press phone.
Nínú síwájú lójú omi láì ló máa ṣe, nǹkan kan náà ò ní ṣẹlẹ̀. Ọlọ́run á gbé wa débi pé á sọ fún wa wípé ẹ̀yin ọmọ Yorùbá, Sunday, ìwọ àti bàbá ẹ̀ àti gbogbo àwọn ẹ̀gbọ́n ẹ̀ àtàbúrò ẹ̀ yòókù, ẹ lọ ṣe nǹkan bá ẹ ibi tí gbogbo ẹ̀ ti bá bọ́ sí pátápátá nìyẹn.
Àmì àṣẹ.
Ọlọ́run á kọ́ wa.
Àmì àṣẹ.
Ọlọ́run á fi ọ̀nà hàn wá. Ọlọ́run ló yan Trump pé kó lọ ràn wá lọ́wọ́, sì lò ó láti ràn wá lọ́wọ́ débi tí à ń lọ. Trump lè máa sọ pé òun kì í ṣe pé òun fẹ́ kú pé Nàìjíríà ká akẹ́ni kan. He is the president of a country, kò lè sọ pé òun fẹ́ tú another country ká. But tó ń ṣe is going to help us to separate ourselves and liberate ourselves from Nigeria. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin media. Mo dúpẹ́ lọ́wọ́ yín, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, bẹ́ẹ̀ ṣe dúró gbọ̀ngbọ̀n, tẹ́ ò yẹsẹ̀, tẹ́ ò sá. Inú mi dùn sí yín o. Mo gbàdúrà fún yín. Ọdún kan la parí. Ọdún eléyìí tó ń bọ̀, pẹ̀lú ayọ̀ la máa fi lò ó.
Àmì àṣẹ.
Pẹ̀lú ayọ̀, ara ayọ̀ yẹn ni wípé a ní country ara wa.
Àmì àṣẹ.
Ìwòye next year, inú country ara wa la máa wà, tá a ti máa ṣètò láti yọ Nàìjíríà kúrò ní kárátà àwọn èèyàn wa. Mo ń kọ ìwé kan lọ́wọ́. Nǹkan tó bàjẹ́ ní Nàìjíríà ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí tó bá sọ pé ẹ máa tún Nàìjíríà ṣe, ẹ mọ̀ pé ọ̀tá Ọlọ́run, ọ̀tá èèyàn
Ó ti bàjẹ́ tayọ.
Kò sẹ́ni kankan tó lè tún Nàìjíríà ṣe.
Ó ti bàjẹ́ tayọ.
Bẹ́ẹ̀ sì ni pé kí àwa ká kóra wa ká jáde kúrò bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ ti ń lànà pé ká jáde kúrò bẹ́ẹ̀. So mo kí gbogbo yín, mo kí gbogbo yín, ẹ kú iṣẹ́ o. A kú ọdún eléyìí tó ti parí, a dẹ̀ kú múra
Àti wà ní ọdún tuntun báyìí, àti wà ní ọdún tuntun, bàbá.
Few hours from now.
Àti wà ní ọdún tuntun.
Pẹ̀lú ijó àtayọ̀ la máa fi wọnú ọdún.
Àmì, àmì, àti wọnú ẹ̀ bá máa bá olóko báyìí. Àmì àlọ, àmì àṣẹ.
Ara ayọ̀ tó máa wà Country wa.
Pẹ̀lú ìdùnnú, pẹ̀lú àríkọ́ máa fi bá a lọ báyìí.
Ọmọ mi, mo dúpẹ́ pé ó dárúkọ Tinubu lẹ́ẹ̀kan. Ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn, ẹ̀gbọ́n ẹ̀ ni. Kò sí apá tì í sí wà tì í sẹ́yìn. Ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn, àbúrò mi ni. Mo ti kọ lẹ́tà sí, mo kọ lẹ́tà sí. Lẹ́tà tí mo dẹ̀ kọ sí ni pé, pẹ̀lẹ́ àbúrò mi, ó mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ Bánjí Akíntóyè fẹ́ràn èmi náà, èmi náà mọ̀ pé ó fẹ́ràn. Ọ̀rọ̀ Nàìjíríà ò tó nǹkan tó èèyàn múra sí kankan kan mọ́. Nígbà tó ń múra, tó ń kó gbogbo nǹkan jọ láti ran Buhari lọ́wọ́ kó di president, ó rò pé òun ṣe dáadáa fún àwọn èèyàn Nàìjíríà àti fún humanity ni. But now you know, kò sí dáadáa kan tó lè tọ̀dọ̀ àwọn Fúlàní wá sọ́dọ̀ wa. Kò possible láyé, because nǹkan tó ń wá ó yàtọ̀. Àwọn ò wá nǹkan, the ordinary things ọmọ ènìyàn wá. Àwọn ò wá pé kí ìlú tòrò. Àwọn ò wá pé kọ́mọ lọ sí school kó wálé.
Àwọn ò wá pé kọ́mọ jáde school, kó jáde yunifásitì, kó ríṣẹ́ ṣe.
Àtọ́.
Àwọn ò wá gbogbo wọn yẹn ní nonsense ní lójú wọn. Ọ̀rọ̀ wọn dá organisation sílẹ̀ wọn ní Boko Haram.
Hey.
Western education is an abomination. Yeah? So irú àbá ṣe jẹ́ nìyẹn. Nǹkan tó ń wá pé kí gbogbo ìlú lọlẹ̀, kó dàrú, Rẹ́kẹrẹ́kẹ́, kéèyàn kankan
Ó dàrú pátápátá. Kó má rojú tóra mọ́.
má gbádùn, káwọn lè máa control wọn. Nǹkan tó ń fẹ́ nìyẹn. Ọlọ́run ò dẹ̀ ní fún wọn ṣe nílẹ̀ Yorùbá.
Àmín, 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 àṣẹ.
Ọlọ́run ò ní fún wọn ṣe o.
Àmín, àṣẹ.
Àti gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run Olódùmarè, ó dẹ̀ ti dá wa lóhùn.
Àmín, àṣẹ.
Kò ní fún wọn ṣe nílẹ̀ tiwa o.
Àmín, àṣẹ, àmín, àṣẹ.
Ó fún wọn ṣe nílẹ̀ Haúsá láyé àtijọ́, àwọn Haúsá ti dẹyọ, ní ṣẹlẹ̀ sáwà o.
Àmín, àmín, àmín.
Mo kí yín o, mo kí gbogbo yín o. Ẹ ṣé o, mo dúpẹ́ o.
Ẹ ṣé.
Mo dẹ̀ dúpẹ́ fún àdúrà tẹ́ ẹ̀ ń gbà fún mi. Bàbá kan send fídíò kan sí mi láàárọ̀ yìí, ibi tí àwọn wòlíì kan tá ń kóra wọn lọ sórí òkè, tá ń lọ ń gbàdúrà fún èmi àtọmọ mi olóyè ẹ̀kọ́ lọ́wọ́n fóònù wa. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín, àmín, àṣẹ.
Yorùbá nation tá à ń fẹ́, kọ́lọ́run gbé fún wa.
Àmín, àṣẹ.
Ká lè gbé àsíá Yorùbá nation síwájú gbogbo.
Àṣẹ.
Bá ṣe ń gbàdúrà ẹ̀, àwọn tó wà ń bẹ́ẹ̀ fẹ́ tó 1,000 nínú igbó ní orí òkè. Ó ní, "Bàbá, ṣé mo mọ̀ wọ́n?" Mo ní mi ò mọ̀ wọ́n, mi ò mọ̀ wọ́n, but Ọlọ́run tó dá wa, ó mọ̀ wọ́n. Àwọn tó dẹ̀ ń ṣe irú ẹ̀, wọ́n pọ̀. Kì í ṣe ní Nàìjíríà nìkan náà ti ń ṣe. Àwọn tó ń ṣe in countries abroad, àwọn náà pọ̀. Ọlọ́run mo ẹ̀bẹ̀ tí mò ń bẹ Ọlọ́run ni pé kó fetí sílẹ̀, kó gbọ́ àdúrà gbogbo wọn yẹn. Ẹ̀ṣẹ̀ tá a bá ti ṣẹ̀, kó dáríjì wá, kó sọ wá dẹni tó yẹ láti kí Ọlọ́run dáríjì. Tó bá dáríjì wá tán, nǹkan tá à ń fẹ́, kó wá gbélé wa lọ́wọ́.
Àmín, àṣẹ.
Bó ṣe gbé Jewish nation àti Moses, arúgbó náà ni, arúgbó bíi tèmi náà nígbà tí tá ń ṣe wàhálà wọn yẹn, bó ṣe ṣe tó dáa fún òun àtàwọn èèyàn, kó wá ṣe kó dáa fún èèyàn.
Àmín, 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 àṣẹ, àmín, àṣẹ.
Kí n lè dúró síwájú àwọn Yorùbá, kí n lè sọ wípé ẹ gbọ́, Ọlọ́run wa ti fún wa ní country wa o.
Àmín, àṣẹ. Àmín, àṣẹ, àmín, àṣẹ.
Láéláé la máa dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Àmín, àṣẹ, àmín, àṣẹ.
Ọlọ́run ti fún wa ní country wa láéláé lọ́mọ àwa Yorùbá, in our generation forever we shall be grateful to our God. Ọlọ́run ti ṣe bọ̀, ó ti gbé Trump dìde, President Trump. President Trump, a lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo ti kọ lẹ́tà sí President Trump. Lẹ́tà yẹn, mo ní ká má tí gbé jáde nínú newspaper. Mo dẹ̀ ti bá àwọn díẹ̀ lára àwọn tó ń ṣèjọba ẹ̀, mo ti bá wọn sọ̀rọ̀. Ó tiẹ̀ dáa pé mo wá wà l'Amẹ́ríkà ní time yìí gangan gan. Ọlọ́run lágbára púpọ̀, Ọlọ́run mọ̀ ọ́.
God is mighty. God is mighty.
Tí n bá wà nílé, mi ò lè reach wọn easily bẹ́yẹn. Pé mo wà bí, ó jẹ́ kí n lè reach wọn. These are people, some of whom I know, some of whom I taught in university. Ọlọ́run dẹ̀ wá gbé mi wá sí America this wonderful time. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gbogbo ẹ̀yin ọmọ mi. Àwọn ẹ ṣé gbogbo yẹn o.
Ẹ ṣé gan ni, bàbá. Bàbá, a fẹ́ bèrè question méjì lọ́wọ́ yín bóyá bí àdúrà ní ọmọ wa kan tí gbogbo ayé mọ̀ tó jẹ́ Anthony Joshua.
This clone speaks every language, and yours can.
Anthony Joshua.
Ẹ wo ọ̀rọ̀ Anthony Joshua, Ọlọ́run ní òní kọ́mọ yẹn lọ kú sí Nàìjíríà. Ọ̀rọ̀ Nàìjíríà ò kì í ṣe ọ̀rọ̀ dáadáa mọ́. Àwọn Èkìtì máa ń pa òwe kan: èkùrọ́ tó bá lọ sílé Húsà tó bọ̀, olórí lọ́wọ́ ni.
Kárí àbá.
Tó lọ lé Húsà tó bọ̀, olórí lọ́wọ́ ni. Téèyàn bá lọ sí Nàìjíríà tí ò farapa, tí terrorist ò ṣe é, tí mọ́tò dàrú, tí mọ́tò kọlura wọn, tí Tí ò ká àìsàn kankan kan gbé lọ sí hospital kan ní wọn ní treatment fún olórí lọ́wọ́ ni.
Olórí lọ́wọ́ ni o.
A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nípa ọmọ yẹn. Ọlọ́run á ṣe bí tó bá fi pa, Ọlọ́run á wò sàn.
Àmín àṣẹ.
Mo ti gbàdúrà fún látàárọ̀ ni, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a lọ sọ ọmọ yẹn nù ní Nàìjíríà.
Àmín àṣẹ. Àmín o.
Kí ni question kejì?
Question kejì ni wípé a fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín torí wípé ẹ jọmọ Yorùbá lójú ní ọ̀nà àrà. Ẹ̀ẹ̀kan àrà tẹ́ ṣe fún wa wípé a mọ̀ ọ́ lóore. Kí ni nǹkan àrà náà? Ni wípé a gbọ́ níbi last week wípé àwọn kan tún ti rán èèyàn bọ́ta, wọ́n tún ti kó wọn, wọ́n tún ti kó àwọn èèyàn bíi 30 nsìn. Ẹ̀yin dẹ̀rẹ̀, ẹ̀ ń sọ wípé tẹ́ ẹ̀ báyìí tí ì rí wípé green light yọjú, ẹ̀ tún fẹ́ pàdánù kankan nínú wa. Tọ́lá ń ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lọ, ẹ̀ ń tọ́ wa sọ́nà lọ́wọ́ yín o. A dúpẹ́ lọ́wọ́ yín torí wípé kí ni ẹ̀ á ṣe nǹkan rí àwọn kan tó jẹ́ wípé ẹbí èébú bí nǹkan míì náà fi máa ń fẹ́ pé ẹ ṣèbẹ́lẹ̀ fẹ́ gbà ní, ẹ ti gbà tán, ẹ ti ṣe tán. Àṣírí nínú UK tẹ́mi wà nínú ẹ̀, àwọn kan sì wà tán láwọn fẹ́ kúrò tó jẹ́ pé a bá bẹ̀ náà ti kúrò. Ẹ̀ tí ì ṣe nǹkan táwa ṣe. Wọ́n á sọ fún àwọn ọmọ Yorùbá wípé nǹkan tí bàbá sọ fún wa, ẹ jẹ́ àṣe jẹ́jẹ́. Àgbà tí ò
Jẹ́jẹ́ gan ni kókó o.
Àgbà tí ò bá fara balẹ̀ á fara jẹgba. Ẹni tí ò tó nímọ̀ tó bá dènà de ní àjẹkún ìyà ló máa jẹ. Ẹ má jẹ àjàjẹkún ìyà lọ́wọ́ ìjọba Nàìjíríà. Bàbá ń tọ́ wa sọ́nà, a dẹ̀ ń tẹ̀lé ìtọ̀nà tó ń tọ́ wa sí. Yàtọ̀ sí àwọn tó jẹ́ wípé àní ọmọ last week ni ọmọ bíi 30 nínú àwọn ọmọ kóòtù ojíire lọ́nà lọ ṣà níbi tán tún ti dà wọ́n bọ́ síta. Akíní bàbá, àwa mọ̀ ọ́ lóore wípé a ní bàbá tó mọyì wa, tó mọyì ọmọ, tí ẹ fẹ́ fojú sunkún kankan nínú wa. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé gan ni bàbá. Ẹ àwa fẹ́ kẹ́ ẹ ṣe ìwúre fún wa ni o bàbá, ìwúre.
Òun náà ni mo fẹ́ wá ṣe fún yín báyìí.
Ok sir, ẹ má bínú sir, ẹ má bínú kẹ́ tó lọ, kẹ́ tó bẹ̀rẹ̀ ìwúre. Ẹ̀yin tẹ́ ẹ wò wá ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, bàbá wa Bánjí Akíntóyè, wọ́n fẹ́ fún wa lẹ́bùn àdúrà, wọ́n fẹ́ wúre fún wa, ìwúre ọdún tuntun. Gẹ́gẹ́ bí àwọn ọmọ kóòtù òjìrè báyìí, ìjọba ní ẹ sáré lọ máa wẹ̀, ẹ wẹ̀ gbogbo 20,000 and kìíní kan ìwẹ̀ sọnù, ọdún tuntun la fẹ́ bọ́ sí. Òun náà ni pé wọ́n fẹ́ ṣe ìwúre fún wa, gbogbo àjàlù, gbogbo èyí tó ń bá wa bọ̀, kí odò kó gbé lọ. Ẹ wá fún wa ní ẹ̀bùn wípé ẹ bá wa tẹ like níbi tí ẹ bá ti wo program yìí, ẹ bá wa subscribe, YWMO, capital letter láti kọ́. Ẹ jẹ́ kí n tún pè YW capital letter ní new platform wa ni. Ẹ ṣe ìròyìn àbèrè nìkan, gbogbo èyí tá à ń ṣe à ń ṣe torí ìran wa ni, but àwọn nǹkan kan wà tẹ́ máa fi support wa. Ẹni tó bá wá jẹ́ nígbà àkọ́kọ́ ni, please, ẹ bá wa subscribe so that anytime tá a bá ń ṣe program, ẹ lè máa rí notification. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ kí n dá padà sí ọwọ́ bàbá wa ká ẹ jẹ́ kí gbogbo wa tẹ́wọ́, wọ́n fẹ́ ṣe ìwúre ọdún fún wa. Ẹ ṣé gan ni bàbá, mo dá padà sọ́dọ̀ yín bàbá. Mo dá padà sọ́dọ̀ yín bàbá.
Ẹ ṣé. Mo gbàdúrà fún gbogbo ọmọ Yorùbá o. Mo gbàdúrà láti ọkàn mi wá. Faith that I have in God, that when I cry unto him, he hears me and he grants my petitions. Mo fi yẹn gbàdúrà fún gbogbo yín báyìí pátápátá. Díẹ̀ tó kù lọ́dún yìí tí ò tí ì parí, pẹ̀lú ayọ̀ rẹ ló máa parí yín o. Gbogbo yín lẹ máa lo wà nínú ẹ̀dẹ́ láyọ̀ títí dé òkú yẹ. Pẹ̀lú ayọ̀ lẹ máa wọ the new country. Pẹ̀lú ayọ̀ lẹ dẹ̀ máa lo the new country from beginning to the end. Pẹ̀lú ayọ̀ la máa fi yọ, la máa fi gba country wa ní new country tó ń bọ̀. Ẹnìkan kan lára yín ò ní fẹsẹ̀ kọ. Ẹnìkan kan lára yín ò ní ṣubú. Ẹnìkan kan lára yín ò ní sunkún. Ẹ ní sunkún ọmọ, ẹ ní sunkún ọkọ, ẹ ní sunkún ìyàwó. Nǹkan burú kankan ò ní wá sọ́dọ̀ yín.
Ẹgbẹ́ ṣe ń wá ire Yorùbá tẹ̀ ń jáde tẹ̀lé ń ṣe media kankan bẹ́ẹ̀ lọ́lọ́run á ṣe máa wá ire ẹ mọ̀ máa tì í sọ́dọ̀ yín nígbà gbogbo. Ẹ tẹ́ bá dẹ̀ jáde nílé yín, pẹ̀lú ayọ̀ lẹ máa jáde, pẹ̀lú ayọ̀ lẹ máa lọ, tẹ́ máa bọ̀ padà sílé yín every day of the week and every hour of the day. Agbára Ọlọ́run. The word of God says, "You shall go out with joy and be led forth with peace. The mountains and the hills, when they see you coming, will break into happy singing. And all the trees of the field will clap their hands for all of you. If there are any thorns in the way as you come, the Holy Spirit of God will remove the thorns and replace them with pleasant trees." Bó ṣe máa rí fún gbogbo yín lọ́dún nìyẹn o. Bó ṣe máa rí fún àwọn ọmọ yín nìyẹn. Bó ṣe máa rí fún àwọn ọmọ kéékèèké tó ń lọ léèwé. Bó ṣe máa rí fún àwọn ọmọ kéékèèké tó ń lọ yunifásitì. Bó ṣe máa rí fún àwọn ọmọ kéékèèké tó ti jáde yunifásitì tán wáṣẹ́ tán dẹ̀ ti ríṣẹ́ níbikíbi tẹ́ bá wà. Bó ṣe máa rí fún yín nìyẹn o. Ọdún ayọ̀ to the fullest lélẹ́yìí tó fẹ́ wọlé fún yín, òun dẹ̀ máa wọlé fún gbogbo yín pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè o. Ẹ ṣé o. Ẹ Yorùbá, Ọlọ́run Olódùmarè o. Ẹ ṣé o. Ẹ Yorùbá Nation tá à ń wá, Ọlọ́run á gbélé wa lọ́wọ́ lọ́dún eléyìí.
Àṣẹ, àmín, àṣẹ, àmín, àmín.
Ẹ ṣe Trump ló fẹ́ lò á lò délẹ̀délẹ̀ in a way that we will understand and grasp. Ló ṣe jẹ́ nìyẹn. Mo dúpẹ́ kí yín gbogbo.
Ẹ ṣeun gan, bàbá.
Gbàdúrà, gbàdúrà pẹ̀lú ọkàn, pẹ̀lú ọkàn pátápátá, pẹ̀lú inú dídùn, pẹ̀lú faith in God mo fi gbàdúrà fún gbogbo yín o. Mi ò ní sunkún kankan lára yín o. Wọn ò ní wá rojọ́ ro nǹkan èrò tí ò dá, ìròyìn tí ò dá láàárín wọn ò ní wá rò fún mi lára ẹnìkankan lára yín o. Bó ṣe jẹ́, mo kí yín o. Ẹ ṣé o.
Ẹ ṣé gan ni, bàbá.
Ọ̀rọ̀ la gbọ́ lẹ́nu bàbá wa Professor Banji Akíntóyè. Kágbà ọ̀dàlẹ̀ wọn á kó wa jẹ̀pẹ́. Ọ̀rọ̀ la gbọ́ lẹ́nu bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho Òòṣà. Ọlọ́run bá wà pẹ̀lú wọn bàbá. Àmì àṣẹ, títóbi rẹ̀ àfibẹ̀ ọlá rẹ̀ àfibẹ̀ wọ Ọlọ́run ọba. Gbogbo ọ̀nà tí wọ́n fi de bàbá wa Olóyè Sunday Igboho mọ́lẹ̀, Ọlọ́run kó bá wa tú wọn sílẹ̀. Ọlọ́run kó bá wa tú wọn sílẹ̀. Lọ́ba kó bá wa tú wọn sílẹ̀, kó má pẹ́, kó má jìnnà. Ọlọ́ba kó bá wa tú wọn sílẹ̀. Orúkọ burúkú tí wọ́n gbé lé wọn lórí, kó yọ kúrò. Gbogbo owó wọn tí wọ́n sì, Ọlọ́run bá jẹ́ kí wọ́n gbé fún wọn. Then passport wọn tí wọ́n gbẹ́sẹ̀ lé, Ọlọ́run bá jẹ́ kí wọ́n gbẹ́sẹ̀ kó ń bẹ̀. Gbogbo àwọn nǹkan mìíràn táwọn mọ̀ lógun tí wọ́n fi jà wọn, Ọlọ́run bá kó bá wa ṣẹ́gun rẹ̀. Títóbi rẹ̀ àbí ọlọ́run àbí yìí rẹ̀ àbí Ọlọ́run bá tọ́jú bá tó ṣe ń lọ, a máa mú wá fún yín o. Àní jẹ́ kí etí yín ó di rárá. Gbogbo bá ṣe ń lọ, a máa mú wá títí. Ẹ ṣe gan. Ẹ tẹ́ bá ti subscribe sórí channel yìí, ẹ bá wa subscribe, ẹ bá wa subscribe. Fídíò tẹ́wọ̀n yìí kẹ́ wò sálẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún ẹ̀rì tí wọ́n kọ́ subscribe, subscribe. Ẹ rà bá wa fi ká tẹ lórí ọ̀pọ̀ rárá, yóò di subscribed, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́ ẹ̀tọ́ tí agun yagun yóò yí padà, yóò di mẹ́ta. Ètò àlókè pátápátá ní kẹ́ẹ̀tẹ̀ sódà tó bá ti ń gbé fídíò jáde, tó bá wà lórí live, ẹ̀yin ló máa jẹ́ ní àkọ́kọ́ tẹ́ ó máa rí gbogbo àwọn notification wa. Ṣe gan, ilé wọn náà kò ní bàjẹ́. Ó tún dìgbà kan náà.